Téèyàn ná lórí ọmọ tí ò kì í ṣàkàndá ẹyọ kan, èèyàn ó ná times five ẹ̀ lórí àkàndá. So ní ò jẹ́ kó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó wu bàbá mi láti rán wa lọ ilé ẹ̀kọ́, ṣùgbọ́n nígbà tó kú, agbára ò sí mọ́. Àwọn family wa dẹ̀ rèé, kò easy láti pè kúnra nínú family pé èmi fẹ́ kàwé. Àbúrò mi tó wọ UI kò sí wọn àbá dá sí fúnra ẹ̀ ní ó ń hustle owó. So èmi nítorí pé a jákàndá, kò sí iṣẹ́ ọwọ́ tá a lè ṣe, kò sí ní tá a fẹ́ ṣe. So but a ṣáà dúpẹ́ pé Ọlọ́run ló yìn, Ọlọ́run tó wá ń lóyìn ò ní padà lẹ́yìn yìí.
Ẹ rọra sà, bàbá Favour.
So àwọn window eléyìí ti já báyìí.
Èmi ò lè
So kò ṣeé tì báyìí.
Àwọn kan wà tí àwọn kò ẹ wò irú eléyìí sí báyìí. Ṣé lè gan ní kinní mú? Ọ̀pọ̀lọpọ̀ lè ṣe mú. Ṣé àwọn eléyìí ṣe é ṣí? Kí ló dé tẹ̀ kì í ṣí? Ṣé kò ṣe é tì mọ́ ní tẹ́ bá ṣe? Dáàbì Favour yóò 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 wá ṣàlàyé.
Ẹ̀yẹ́ bọ́ sẹ́yìn gọ́tà láì fi sábà.
Even ní àsìkò December, àwọn ará bí wọ́n máa ń yọ àwọn ọmọ yẹn lẹ́nu. Ní àwọn lọ́kọ́ ló ń kígbe, wọ́n máa ń yọ àwọn ọmọ yẹn lẹ́nu.
Àwọn olè máa ń wá.
Àwọn olè máa ń wá bí irú last year, wọ́n wá ojú window báyìí, ìgbà tí window yẹn ò ṣe é tì, ojú window náà gbà wọlé.
Táyọ̀ eléré pa o. Táyọ̀ eléré. Táyọ̀ yà. Táyọ̀ yà. So kọ FIVE 5. Dá mi lọ. Ó tún já. Ẹ ó ní mo kọ. Bọ̀ jákè kúrò lọ́tọ̀ nìkan.
Iléèwé yìí, owó tí wọ́n ń fún àwọn ọmọ yìí láti fi jẹun lóṣù, 300,000. Nínú 300,000 yẹn, ibẹ̀ ni wọ́n á ti san owó àwọn òṣìṣẹ́. Tó ti yé yín sà? So eléyìí tí ó bá kù, òun ẹ̀yin náà wá wò ó, kí ló fẹ́ kù láti fi bọ́ àwọn ọmọ ní oúnjẹ mẹ́ta lójúmọ́?
G O A T G
Bàtà mi ò wà lẹ́sẹ̀ mọ́.
This is
Àánú wọn ṣèèyàn púpọ̀. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi ẹyinjú àánú fún láti dìde ìrànlọ́wọ́ fún wọn, kò sí tó burú ńbẹ̀ tó bá gbégbèsè láti ṣàánú fún wọn. Ó lè kàn sí mi, ó lè adopt wọn gẹ́gẹ́ bí ọmọ láti máa tọ́jú.
Yorùbá Gidi TV.
Ibi tá a wà yìí náà ń pè ní Ọmọyẹni Memorial Basic School, Adéṣọlá, Oríta Àgbèrìn, nílùú Ìbàdàn. Ayas left, mo ti fẹ́ gbàgbé. Ibẹ̀ la dé níjọ́sí tá a ti ṣàkíyèsí àwọn ọmọ tí wọ́n ní ìpèníjà ojú. Bẹ́ẹ̀ bá rántí, àwọn ọmọ bíi méjì kan wọ́n tiẹ̀ tún ka ìwé fún wa lọ́jọ́ náà lọ́hùn-ún. A ṣàfihàn fún yín. Ẹ wo ohun tí wọ́n ń lò láti fi kàwé. Ẹni bá bímọ tọwọ́ pé tẹsẹ̀ pé. Àsìkò tá a dé sí jẹ́ àsìkò táwọn ọmọ sùkúù ti jáde.
Ṣùgbọ́n síbẹ̀, a mọ̀ wípé a ó sì bá àwọn kan, pàápàá àwọn tí ń dáná oúnjẹ fún wọn. Ẹni bá bímọ tọwọ́ pé tẹsẹ̀ pé tójú pé, kírú onítọ̀hún kó mọ oore Elédùmarè. Ó tọ́ ó sì yẹ fúnrú onítọ̀hún láti mọ oore Ọlọ́run. Ìwọ náà tó ń lọ tó ń bọ̀ káàkiri, tó lójú, tó lọ́wọ́, tó lẹ́sẹ̀, oore ńlá l'Elédùmarè ṣe fún ọ. Ó tọ́ kó o mọ oore Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà níbí, ẹ lè máa rí wọn kí wọ́n máa rìn káàkiri. Ọ̀pọ̀ ní ìpèníjà ojú tí wọn ò ríran. Ẹ pẹ̀lẹ́ bàbá. Yes sir. Yes sir. Okay.
Yes, sir.
Ẹ káàsán mà.
Yes, sir. Ẹ káàsán.
A rí pé ẹ ṣe ń close ládé.
Bẹ́ẹ̀ni. Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ìrìn ọjọ́.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàsán. Yes, ma. Yes.
Ọ̀gá.
Mommy.
Mr. Remind me your name.
Mommy. Yes, ma.
Ẹ ra sà.
Yes, ma.
Ẹ ṣe wá sà.
Ẹ kú iṣẹ́, ẹ má disturb mummy o. Ẹ má disturb wọn. Ẹ jẹ́ kó jókòó. Yes, ma.
Ẹ ṣé ìjọsẹ, ẹ ṣe wà.
Tọ́pẹ́ mà. Yes, ma.
Ẹ ṣe ẹ
We are grateful indeed.
Àkápọ̀ pẹ́ kò go fún Ọlọ́run. Ẹ jókòó yín, mummy. Ẹ jókòó.
Ẹ jókòó sà.
A ní ká kàn yọjú sí yín náà ni.
Ọ̀dà bẹ́ẹ̀, ẹ jókòó.
Ẹ dẹ̀ mọ̀ ní àìṣe tọ́jà dé ní.
Okay.
Ẹ ṣe gan, ẹ rà sà.
Yes, ma.
Ẹ kú jọ́ mẹ́ta sà.
Yes, ma.
Ah, àti kólé mà tí wá bẹ̀yẹn.
Àbí àdúgbò.
Ẹ ṣé gan ni o.
Àwọn èèyàn kàn rán mi sí yín gẹ́gẹ́ bí a ṣe sọ. Torí níkànnì Yorùbá Gidi TV, a ní ọ̀pọ̀ ibi tá a máa ń nawọ́ sí. Tí wọ́n bá ti wá rí wa, tá a ṣe àbẹ̀wò.
Màá pè padà, dúpẹ́. Màá pè padà. Okay.
Sí àwọn ibi tó nílò ìrànlọ́wọ́.
Okay.
Àwọn tó nígbàgbọ́ nínú wa, wọ́n máa ń fẹ́ láti, àwọn míì á wá láti wá ṣe fún yín. Ó lè má jẹ́ through wa. Ṣùgbọ́n nítorí pé wọ́n wò ó, wọ́n sì ti mọ bí, wọ́n á wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà tó pé àdúgbò yìí gan ló gbọ́dọ̀ dàgbà sí, tó wá rí fídíò wa. So, a wò pé jẹ́ kóun náà débẹ̀ láti ràn wọ́n lọ́wọ́. So, àwọn míì tí ò lè wá, tí wọn ò lè wá, wọ́n á kàn sí wa pé yóò wù àwọn láti kọ́wọ́ tì wá nínú iṣẹ́ yìí. So, lára àwọn tó kọ́wọ́ tì wá yẹn, iṣẹ́ tí wọ́n fi rán wa, ká jẹ torí ẹ̀ la ṣe tẹkọ̀ létí wá.
Ẹ ṣé o.
Ẹ ló mọ̀ pé ìpínlẹ̀ wà, ìpínlẹ̀ tí wọ́n ń sìn ní. Ẹ ṣé.
Ìdí nìyẹn tó jẹ́ pé a máa ń ya fídíò.
Bẹ́ẹ̀ ni, láti gbé òkodoro.
Láti mọ̀ pé lóòótọ́ o, ẹ ṣiṣẹ́ tí wọ́n
Ẹ ti get ẹ.
Bẹ́ẹ̀ ni, ó ti yé wa.
Wọ́n á lè rí tá à ń ṣe.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sà.
Torí gbogbo ẹ̀ kọ́ lówó wa. Èyí tó pọ̀ nínú ẹ̀, owó wọn ni. Akitiyan tàwa, owó tiwọn la ló fi ń ṣe é ṣe.
Bẹ́ẹ̀ ni.
So, a sì fògo fún Ọlọ́run. So, lọ́jọ́ yẹn tí mo wá, lára nǹkan tí ó kọ́kọ́ tó mú mi lọ́kàn, ó ní ọ̀rọ̀ àwọn tí wọ́n ń dáná oúnjẹ. A dẹ̀ ti ṣèlérí pé ó lè kéré, ó lè pọ̀ lóṣooṣù, àfi ká máa náwó sí wọn láti fi support èyí tẹ́ ń ṣe fún wọn, owó tẹ́ ń san fún wọn lóṣooṣù. So, ìyẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú wíwá wa náà láti máa mọ àwọn ibi tí nǹkan kù sí, àwọn ibi tó bá yẹ kí ìrànlọ́wọ́ ti dìde. Ní ti ìta sọ pé a pè tí a pé tí àǹfààní bá yọ, Ta ni a máa ké sí àwọn dókítà tó ń ṣètọ́jú ojú?
Ok, ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn.
Nígbàkigbà táǹfààní ẹ̀ bá yọ.
Ó dáa.
Bóyá àwọn àjọ kan ṣe tán. Ó lè já wa la máa wá, ó lè já àwọn àjọ kan ni wọ́n á kàn wá bí. Tá a kàn fún ní nọ́mbà yín. Ó sì lè jẹ́ pé àjọ máa wá náà.
Ọkọ ẹ jókòó. Ọmọ ọ̀gá Muiz ni.
Wọ́n ṣe
So tásìkò bá tó fún yẹn, a ṣe é ṣe, èmi gbàgbọ́ bẹ́ẹ̀. So a máa fáwọn yẹn ní ìwọ̀nba owó díẹ̀ láti fi support wọn fún oṣù yìí. So ìyẹn bẹ́ẹ̀. Ẹ ń sọ̀rọ̀ nípa owó kan lọ́jọ́ yẹn, 12,000 kan fáwọn ọmọ kan.
Bẹ́ẹ̀ ni.
Ó tẹ̀lé.
Àwọn ọmọ tí àwọn òbí wọn ò ní àǹfààní láti lè bá wọn san ìwọ̀nba owó kéréje tí àwọn ẹgbẹ́ wọn ní pé ká máa gbà lọ́wọ́ wọn láti fi support nǹkan tí ìjọba ń fún wa.
Support government.
Á tó àwọn ọmọ yẹn á tó mélòó báyìí?
Mo dẹ̀ fi mo send sí Mr. Aikore nígbà bá Aikore mo send sí.
Mo rántí àwọn bíi Kẹ́hìndé, Usman, Hafiz Usman, then àwọn Ridwan Bùnmi.
Kẹ́hìndé Hafiz.
Ẹ ti rántí àwọn Ẹ ti rántí àwọn márùn-ún.
Àwọn tàbí márùn-ún. Bẹ́ẹ̀.
Ẹ ṣe ráwọn márùn-ún tẹ́ ẹ rántí yẹn lónìí, á fún yín lówó tiwọn.
Okay, sir.
So ó jẹ́ 12,000 times five, that's ₦60,000. A máa fún yín ní 60,000 tiwọn yẹn. So bóyá àwọn kankan lè wà tẹ́ fẹ́ kàn wá gbọ́.
Tá a fẹ́ ṣe ni a fẹ́ change ọ̀sẹ̀ kíní window ọ̀sẹ̀ gbòde láti 2002 tán ti dábìlẹ̀ náà ti ṣe. So ẹ̀fọn lè jẹ àwọn ọmọ ìdẹ́ àwọn window kan ti
Ọ̀pọ̀lọpọ̀ igi window yẹn ló ti Bàjẹ́.
bàjẹ́. Pé bá lè parí ètò bá lè
Tí ẹ bá ṣe tán ká mú yín yíká láti wò.
kẹ́ ẹ̀ wò So ẹ̀ tó bá lè bá wa change our mind pé kán bá wa change àwọn windows gbogbo yìí, both boys hostel and girls hostel, ọ̀sán window wọn ò dáa.
Torí àwọn jàǹdùkú gan-an wọ́n yọ wọ́n lẹ́nu lásìkò December yẹn.
Ẹ máa mú wa débẹ̀ ààrẹ.
Bẹ́ẹ̀ ni Sáàmù yín débẹ̀.
Moise.
Kábíyèsí.
Ọlọ́run ní mọ̀ jẹ́ kábíyèsí.
Ẹ a máa mú
Brother.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ kú pọ̀ ọmọ ìdílé láti A mọ rírì ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Hello.
Okay. Ṣé mélòó tẹ̀lé lè ṣá tọkàn ẹ̀?
Ẹ rọra gbà. Bàbá Favour.
So àwọn window eléyìí ti já báyìí.
Mi ò
So kò ṣeé tì báyìí.
Àwọn kan wà tí àwọn kan ẹ wò eré ilé ìsìn báyìí. Ṣé lè gan ní kíní mú? Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ṣe mọ́. Ṣé àwọn eléyìí ṣe é ṣí? Kí ló dé tẹ̀ kì í ṣí? Ṣé kò ṣe é tì mọ́ ní tẹ́ bá ṣe? Dáàbì Favour yóò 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 yẹ wá sọ̀rọ̀.
Ẹ̀yẹ́ bọ́ sẹ́yìn gọ́tà láì fi sábà sí ẹsẹ̀ ní ẹgbẹ́ bí là máa ń sí. Irú àwọn ètò bàjẹ́ ni.
Àwọn eléyìí tó bàjẹ́.
Àwọn ètò bàjẹ́ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ò ṣe é tì.
Àwọn tó bàjẹ́.
Torí inú ọdún ta ní ká bá wọn tì í.
Ẹ kò sí ní tó bàjẹ́ sáìdì bí. Kò sí ní tó bàjẹ́ sáìdì bí náà ni.
Mọ́mí Súnmisọ́lá. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi gẹ́, ẹ lọ bá mi prepare àwọn obìnrin sílẹ̀. Ibí yìí ni ilé ìwé Ọmọyẹni ti àwọn Àtàndá nípa ti ojú. So àwọn windows yìí láti 2002 tí àwọn òyìnbó tá à ń pè ní Niger Wipes, àwọn náà wá bá wa ṣe àwọn ojú window yẹn, tán bá wa ṣe igi àti net tán fi bá wa ṣe àwọn windows yẹn. Then ẹ̀yin náà wò láti 2002, láti ìgbà yẹn tí àwọn kinní yìí ti ń bàjẹ́, Àti rí àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n máa sọ pé bóyá àwọn fẹ́ bá wa tún ṣe. Ìdí nìyí tá a ti fi hàn yín, tá a sì ń rọ̀ yín pé kẹ́ ẹ jọ̀wọ́, àwọn ẹlẹ́yinjú àánú tí Ọlọ́run bá rán sí wa, torí kíní yìí, window yẹn tí wọ́n lè tí ó ń jẹ́ kí ẹ̀fọn kó máa jẹ àwọn ọmọ. So àwọn ọmọ máa ń complain headache ṣáá ni, malaria ló máa ń complain ní gbogbo ìgbà. A dẹ̀ mọ̀ pé ẹ̀fọn ń jẹ wọ́n, so à ń rọ àwọn ẹlẹ́yinjú àánú pé kán jọ̀ọ́, kán dìde fún ìrànlọ́wọ́ wa. Tí àwọn ọkùnrin lẹ́kọ́kọ́ rí, tí àwọn obìnrin náà wà bẹ́ẹ̀. Even ní àsìkò December, àwọn ará bí wọ́n máa ń yọ àwọn ọmọ yẹn lẹ́nu, ní àwọn lọ́kọ́ ló ń kígbe, wọ́n máa ń yọ àwọn ọmọ yẹn lẹ́nu.
Àwọn olè máa ń wá.
Àwọn olè máa ń wá. Bí irú last year, wọ́n wá ojú window báyìí, ìgbà tí window yẹn ò ṣeé tì, ojú window náà gbà wọlé tó ti kó fóònù àwọn ọmọ yẹn lọ. At least Android phone mẹ́ta, big phone, òun náà kó lọ mọ́ wọn lára nígbà tó ti mọ̀ pé wọ́n rí wọn ò kúkú lè rí àwọn. So ká sọ pé àwọn windows yẹn wà ní títì, bóyá irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ìbá má ti ṣẹlẹ̀. So à ń rọ àwọn ẹlẹ́yinjú àánú pé kí wọ́n jọ̀ọ́, kán dìde fún ìrànlọ́wọ́ wa.
Ṣé iléèwé yìí aládàáni ààrẹ àti ìjọba? Ẹ ṣàlàyé fún iléèwé yìí.
Iléèwé jẹ́ iléèwé ìjọba. Ìjọba ni ó dá sílẹ̀.
Ìpínlẹ̀ àbí tàpapọ̀?
Ìjọba ìpínlẹ̀, ìjọba ìpínlẹ̀ ló dá sílẹ̀, ìjọba ìpínlẹ̀ ló ní.
Ṣé àwọn ìṣòro tí ẹ̀ ń kojú láwọn ilé ẹ̀kọ́ yìí, ṣó máa ń dé tìgbọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́?
A lè sọ pé ó ń dé etígbọ̀ wọn o, a lè sọ bẹ́ẹ̀, torí pé àárín ara wa báyìí náà ni a ti mọ̀ pé à ń kojú àwọn ìṣòro. Irú eléyìí tá à ń kọ́ lọ́wọ́ fún yín báyìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò mọ nǹkan kan nípa rẹ̀ pé bóyá window wọn já ni o, olè wọlé ó kó nǹkan wọn. Rárá, àárín ara wa òun la ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé ọ̀nà kan wà tí ìjọba fi máa ń mọ kí ló ń ṣẹlẹ̀ láàárín yín? Bóyá wọ́n ní àjọ kan tó gbé kalẹ̀ tó máa wá mójútó bó ṣe ń lọ, bó ń bọ̀, àwọn ìpèníjà tẹ́ ń kojú láwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí, ṣáwọn àjọ kan wà tó ń mójútó ṣá?
Ìjọba wa náà wọ́n ń gbìyànjú, torí wọ́n máa ń rányàn wá láti secretariat iléeṣẹ́ ìjọba. At least director of special education, bíi ọ̀sẹ̀ 2 àbí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, wọ́n wà níbí láti wá béèrè pé kí ni àwọn nǹkan tí à ń dojú kọ, kí ni àwọn ìpèníjà tí iléèwé yìí ní. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá, àti ẹ̀ mẹ́nuba ìṣòro ti hostel, ìṣòro tí ní táwọn ọmọ nílò nínú yàrá ìkàwé wọn, òun ni a kàn bá wọn sọ.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká ẹ mú library òkè yìí, ẹ já gòkè sí library.
Ẹ ti ẹ̀jẹ̀ kan tí ẹ̀ kọ́kọ́ bá wa wo guest hostel náà.
Àti guest hostel.
Guest hostel yìí.
Àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ bá sọ sí.
So àwọn windows yìí báyìí.
Àtiwájú àtẹ̀yìn.
Àwọn window yẹn ní.
Wọ́n ń ṣeré tiẹ̀ ní ìjàwé. Ìgbà tí iná bá ń spark. So, a máa lọ́wọ́ sí àwọn tó ń bá yín dá iná. Ẹ máa bá wa ké sí wọn. Àwọn lo gáàsì wọn ni.
Ọ̀gá náà ni. Owó ọ̀gá náà ni. Gáàsì wọn ti tán ni. Kódà lẹ́yìn ìgbà yẹn, a tún ti fill míì. Ó tún ti tán ni. Gáàsì wọn ti tán. Ẹ mọ̀ pé iná tí wọ́n ń dá iná ó pọ̀.
So, 12,000 náírà, ₦12,000 láti fi fill ẹ̀.
Bíi pé afẹ́fẹ́ tiẹ̀ náà wá ń fẹ́ sínú gáàsì yẹn ni. Lẹ́yìn ìgbà tẹ́yìn wá tá a fill ẹ̀, a tún ti lọ fill ẹ̀. A fill ẹ̀ ní last week Wednesday, àná ni wọ́n sọ pé ó tán. So nígbà tí ó sì sówó ńlẹ̀, igi yẹn gá lọ gbà wín rẹ ní. Ọ̀gá ní ká lọ gbà wín ẹ ní.
Ìjọba ò létò fún.
Rárá o, ìjọba létò. Ṣùgbọ́n a sọ pé omi ó pọ̀ ju ọkà lọ. Fún àpẹẹrẹ.
Fún ìjọba, ìjọba sọ bẹ́ẹ̀ fún yín?
Àwa làwa sọ bẹ́ẹ̀, àwa làwa rò bẹ́ẹ̀ o. Fún àpẹẹrẹ, iléèwé yìí, owó tí wọ́n ń fún àwọn ọmọ yìí láti fi jẹun lóṣù, 300,000. Nínú 300,000 yẹn, Ibẹ̀ ni wọ́n á ti san owó àwọn òṣìṣẹ́. Tó ti yé yín sà? So eléyìí tí ó bá kù, ẹ̀yin náà wá wò ó, kí ló fẹ́ kù láti fi bọ́ àwọn ọmọ ní oúnjẹ mẹ́ta ojúmọ́? Ibi tí ìṣòro ti wá gan-an nìyẹn.
So now, tá bá ní ká wá wo estimation owó tí wọ́n ń lò láti fi ra gáàsì lọ́sẹ̀, lóṣù, á tèlò?
At least, tá a bá gé kù pé ká gé kéré, ṣé wọn ò ní fẹ́ máa ná tó bí 60,000 báyìí? Ṣé ẹ pé mo sọ fún, bẹ́ẹ̀ ni sà, ṣé ẹ pé mo sọ fún pé a fill 12.5 tẹ́ gbé wá fún wa yẹn, òun la fill ní last week Tuesday. Òun la sọ pé ó tán ní ṣé àná gan ló tàbí ìjẹta? Ìjẹta ló tán. Ọ̀gá ní kán tún lọ gbà àwọn igi wọ́n máa fi dáná. Ìgbà tí àwọn bá tún rówó láti fi tún fill gáàsì fún báwọn máa ṣe.
Lórí ọ̀rọ̀ ti gáàsì, a tún wo ìgbésẹ̀ tá a tún máa gbé lórí ẹ̀ láti fi jẹ́ ìrànlọ́wọ́ fún èyí tẹ́ ń ṣe. Ok, torí ọ̀rọ̀ yẹn mi ò fẹ́ kẹ́ pẹ́ ní ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣe kọjá lóòrùn náà ló pa wá.
So ta ló máa coordinate àwọn ìyá tó ń dáná láti fún wọn lẹ́ńbílòpù?
Ẹ bọ́ sí bòjì. Ẹ bọ́ sí bòjì. Ẹ kò nù.
Ẹ jẹ́ kí a máa kó wọn lọ sí ọ́fíìsì wọn. So ẹ máa fún ọ̀gá, ẹ máa fún lẹ́ńbílòpù láti fi fún wọn. Ẹ lọ pè wọ́n wá, ẹ máa bọ̀ sà. Ẹ máa bọ̀.
Ó ti fẹ́ yá, ó ti fẹ́ yá o. Rárá máa ṣe é, ó yá. Aago. Ibo tẹ́mi ti jáde àbí tẹ́mi ti close? Ibo lago wà? Aago wo lẹ fẹ́ lò ságo jà ẹ̀ àbí ká tún wọlé break time? Táyé eléré pa o. Táyé yá. So kọ FIV 5. Dá mi lóhùn. Ó tún já. Ẹ ó mú kọ́. Bọ̀ jákè kúrò lọ́tọ̀ nìkan. B O K book. Mo ti kọ́. F O D food. F O D good. Lẹ́yìn náà G O D good. G G. Three letter short kọ́ nìyẹn. G O A T goat.
Bàtà mi ò, kò wà lẹ́sẹ̀ mọ́.
This is
Ṣebí mo ti wá. Táyé.
Dada ló rẹ̀ ọmọ sí ti sọ yìí. Àti.
Yes, ma'am.
Yes, sir.
Yes.
Yes, sir.
Yes, ma'am. Ṣé sí?
Seven.
Yes. So, èyí ni ó wà fún àwọn kitchen tó ń dáná fáwọn láti fi support wọn, fáwọn méjèèjì.
Thank you, sir. Àwọn méjì, bàbá àwọn mẹ́ta yòókù wọn àti wọn wà sí ní duty. So bóyá next number dé, Ẹ
Fún àwọn wallet.
Wọ́n á fún wọn.
Ọlọ́pàá di nẹ́ẹ̀sì kan tó wọ iṣẹ́ lọ.
5,000 5,000 náírà ló wà ńbẹ̀ láti fi support yín. Kì í ṣe láti gba ojúṣe ìjọba tàbí táwọn ọ̀gá ṣe, ṣùgbọ́n láti fi ran ṣe ìkọ́wọ́tì fún iṣẹ́ tẹ̀ ń ṣe ló wà fún. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé, àṣẹ sà.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Àmín o, ẹ ṣeun. So,
Ẹ máa lọ.
Mummy, ẹ pẹ́ fún wa.
Ẹ ṣé mà. Ẹ kúlẹ̀ àlọ́.
Ẹ kúlẹ̀ àlọ́. Ẹ pẹ́ fún wa.
Ẹ bá wa kí wọn máa wọ̀.
Ẹ bá wa kí wọn.
A ti gbọ́ wa máa kí wọn.
Ẹ ṣé mà.
So, ẹ sọ̀rọ̀ àwọn ọmọ márùn-ún kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń fún yín lówó mẹ́ta nínú wọn.
Six.
That's 36. Ok, ṣe márùn-ún ni wọ́n lẹ́ẹ̀kan yẹn?
Bẹ́ẹ̀.
Six ní bọ̀ tí máa mẹ́ta sì máa jẹ́
36.
Máa jẹ́.
O gbọ́, Muiz ló ń búyàn báyẹn o.
Ibrahim Muiz.
Muiz, kí làwọn ọmọ wa ṣe fún ẹ tó fún wọn báyìí?
Ó kọ́ etí ọmọ kékeré.
Ẹ, ó lè Àǹtí, fóònù ń dùn.
Ó, ara pé ti dájú.
Okay.
Okay.
Ok, tọ̀dọ̀ mi ni. Fún àwọn ọmọ yẹn.
Okay.
Ẹ ṣé kan sà.
Ẹ ṣeun gan ni sà. Ẹ ṣeun. So, ní orúkọ ọ̀gá wa, Ìyáàfin FM Adétúnjì, àti gbogbo àwọn olùkọ́ àti gbogbo àwọn ọmọ, a kí yín pé ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe láti rántí ilé ìwé wa. Torí pé nígbà tẹ́ ẹ wá yẹn, ẹ tún ti mú kí òkìkí ilé ìwé wa kó tún kàn. At least ara àwọn èèyàn bíi mélòó kan tí wọ́n sọ pé through program yìí, òun làwọn ṣe ní pé kí àwọn wá kí àwọn ọmọ wa. A sọ pé ẹ ṣé gan-an, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ilé-iṣẹ́ yóò mọ gbòòrò.
Àmín.
Lórúkọ Jésù, bí gíga gíga náà sì ní àyè tí yín náà.
Àmín.
Ọjọ́ ayé yín lórí ilẹ̀ alààyè, ẹ ní ṣílẹ̀tẹ̀, ìṣesí yín kò ní bí ọmọ aráyé nínú. Ẹ ṣé gan-an.
Moise.
Moise.
Wà bọ̀. Ó ń ṣàlàyé kan.
Mo ní pé mo fẹ́, mo ti lẹ́yìn tí mo ti ṣe ìpínlẹ̀ àgbẹ̀ṣe, so mo fẹ́ lọ ní Monday, kí n lọ ṣe ṣàwẹ̀ àwọn acceptance, kí n lè ṣe àwọn affidavit kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ ṣe.
Èló ni owó yẹn wá jẹ́?
Tí màá fi ṣe affidavit àti tí màá fi ṣe court, mo rí pé gbogbo ẹ̀ jẹ́ 15. So, but tí màá dé school, a máa mọ, mo ti mọ iye acceptance fee tí mo iye school fees mi tí mo bá tó dé school mo ní gangan ní school mi wọlé.
Èló ni acceptance?
19,000.
19,000 ní acceptance fee. Okay. Daddy àti mummy ńkọ́?
Daddy mi ti kú.
Daddy rẹ̀ ti kú. Ara àwọn ọmọ wa tí Ọlọ́run jẹ́ kó ṣoríire bí náà láti kọ́ wọn. Ara àwa tíṣà rẹ̀ náà la jókòó. Daddy rẹ̀ ti kú tipẹ́. Mummy rẹ̀ náà ló ń tọ́jú rẹ̀, ló ń gbọ́ bùkátà.
Àwọn gẹ́lẹ̀ ti give up báyìí because kì í ṣe pé kò wù wọ́n, wọ́n sọ pé àwọn ò lágbára. Torí àbúrò mi kan wà ní sọ pé àwọn ò lágbára, bó làwọn ṣe fẹ́ máa ṣe ló jẹ́ mi ṣáà fẹ́ hustle struggle láti
So now, owó affidavit.
Àti court, ẹni tó lọ ṣe court, wọ́n ní máa ṣe affidavit against cultism kìíní kan.
Okay.
So tí n bá ti
19,000, right?
Fún ti acceptance.
Fún acceptance.
Ìyá
So ìgbà tí mo wà ní school gan, ìgbà tí mo wà ní school gan,
Ìyá Sunday,
nígbà tí mo wà ní school gan,
bá ń pè é.
Mi ò lè gbàgbé nígbà yẹn.
Mummy Sunday.
Sọ fún mi ní nǹkan.
Mummy Sunday. Àwọn dà?
25,000 naira. Má dọ̀bálẹ̀.
Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣé, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan, lórísun ìbùkún yóò ní gbẹ o.
Àmín. Kì í ṣe láti gbé gbogbo bùkátà ẹ̀, ṣùgbọ́n láti nawọ́ ìrànlọ́wọ́ sí àwọn ìṣúná expenses ẹ̀, so that yóò lè rọ àwọn mọ̀lẹ́bí tí wọ́n ń ràn ẹ́ lọ́wọ́ àtàwọn ọ̀rẹ́ tí wọ́n ràn ẹ́ lọ́wọ́, á lè jẹ́ ìrànlọ́wọ́ fún wọn tó wà fún ẹ. All right.
God bless you. Ẹ mọ̀ rí ṣe, ẹ mọ̀ rí ṣe. Iná ò ní tán wọ yín. Àbùdí ní torí kan. Ẹ ṣe gan. Mo dúpẹ́ púpọ̀ ní
Ẹ ṣeun gan ni o.
Yes, Yes.
A dúpẹ́ o.
Yes.
Journey mercy o.
Amen o. Ẹ ṣeun.
Ó yá, tó ti sọ fún wọn. Àbẹ́bá final kó wà nǹkan bẹ́ẹ̀ yẹn.
Láti ìgbà tá a ti jáde secondary school, ibí ló ń gbé. So ìgbà tó yá, ó tún wá stay sí, tó wá ní other hostel ní garage sí ọ̀dọ̀ tó wá stay síbẹ̀. So but Mo rí pé láti ìgbà yẹn kò rí assistant tó bá pè mí, ó dẹ̀ fà wọ́n.
Sọ̀rọ̀ sókè.
Bá ti wá síta
Ó ti ń sick fún admission tó ra àjọṣe lẹ́kọ̀ọ́. So lọ́ọ̀gì.
Ṣé wọ́n ti admit ẹ?
Náà tó lè sọ.
Ẹ pẹ̀lẹ́.
Wọn tí admit mi, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ obtain UTME form. So wọ́n ṣe post UTME. So tí wọ́n ti wá pass post UTME, wọ́n fún mi ní admission. So though Uni Jos ni wọ́n kọ́ mú tẹ́lẹ̀. So reason tó dẹ̀ jẹ́ kí n mú ni pé scholarship wà ńbẹ̀. But mo tún wá wo ti insecurity tó wà ní Nigeria nísìnyí. So àwọn daddy mi ní pé kí n má pa àwọn lẹ̀, pa àwọn lẹ́kọ̀ọ́ kí so kí n má lọ síbẹ̀ mọ́. So mo ní láti change sí UI. So UI náà ni mo wá fẹ́ change sí, so kí n lè gba UTME. So
Ní kókó báyìí, UTME form ni
mo fẹ́ gbà bẹ́ẹ̀, mo dẹ̀ fẹ́ change sí bẹ́ẹ̀ náà.
Ó fẹ́ ṣe changing of institution.
Ìgbà wo ni UTME form máa jáde?
Ó ti wà on báyìí.
Wọ́n ti ń gba post UTME àbí UTME?
UTME, UTME. Tí wọ́n máa ṣe Lẹ́yìn JAMB.
Kéèyàn tó wọ school. Lẹ́yìn JAMB.
So àwọn fọ́ọ̀mù wa, JAMB ni
Ẹ kíní nǹkan fún wa nígbà tá a lọ gbà ní kíní lélẹ̀ ní Jericho àbí?
Ní JAMB.
UTME ti JAMB lélẹ̀.
Ti JAMB lélẹ̀.
So tí wọ́n á ṣe gan ní UI gan.
So ẹ ti gba fọ́ọ̀mù JAMB already.
Bẹ́ẹ̀ ni, a ti ṣe JAMB.
So ti UTME ló kù.
Bẹ́ẹ̀ ni.
Kí ni, ṣé ẹ wọ cut off?
Bẹ́ẹ̀ ni.
250 ní.
Kí dẹ̀ ni cut off wọn?
Cut off, pol science ni mo fẹ́ ṣe níbẹ̀. So law ni mo fẹ́ ṣe ní Jos tẹ́lẹ̀. So but torí pé UI ò kí fún àwa yìí, wọn kì í fún wa ní law. So àwọn courses yìí, so I have to change to
Political science, right? Èló wá lówó post UTME?
8,000.
Ok, ẹ kò sí ìṣòro. Mi ò sure bóyá mo ní tó tó yẹn pẹ̀lú ìjẹ́.
Sí envelope. Alright. Your envelope kan bẹ́ẹ̀. So, mo fi 1,000 sí, mo fi 1,000 sí owó transport. Mo fẹ́ kà lẹ́ẹ̀kan: 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. So mo fi 1,000 transport sí.
Ẹ ṣé.
Keep it dáadáa.
Nǹkan kò ní sí ẹ̀mí ṣe mo dúpẹ́. Ajíbọ́lá kí ẹ bá ní báwọn kí n dáadáa. Wọ́n ní kí n báwọn kí n dáadáa. But ó dà pé wọ́n rántí.
Wọ́n lè rántí.
Wọ́n ní báwọn kí n dáadáa. Ẹ ṣé gan sir.
All right, so kẹ́ take care.
Daddy, then tọ́lọ́run bá ṣe tí mo bá ráyè, Ọlọ́run á, ó wù mí kí Ọlọ́run gbọ́wọ́ yín ṣiṣẹ́ nínú ayé mi náà sí tí mo bá ráyè.
Ọlọ́run ló ń lo ohun gbogbo tó ń ṣe ohun gbogbo. Ẹ jẹ́ ká fi sí ọwọ́ Ẹlẹ́dùmarè.
Ọlọ́run á ṣàánú.
Keep owó ẹ o. Keep ìwé ẹ.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mo mọ rírì yín o. Nǹkan kan ò ní ṣe yín, mo ṣe sọ lẹ́ẹ̀kan sí. Igi tó tọ́ wọ́n ní èpè gbó, igi tí tó tọ́ yìí yóò pẹ́ ní. Lágbára nǹkan kò ní, ẹ mọ̀ rí bá ti ṣe, ẹ mọ̀ rọ́nà gbégbá. Gbogbo àwọn ẹlẹ́yin ojú ọ̀run ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣe dáadáa náà, Ọlọ́run ó wà pẹ̀lú wọn. Nǹkan kò ní ṣe wọn. Àwọn náà ò ní, because owó téèyàn ná lórí ọmọ àkàndá ẹyọ kan, téèyàn bá, owó téèyàn ná lórí ọmọ tí ò kì í ṣàkàndá ẹyọ kan, èèyàn ó ná times five ẹ̀ lórí àkàndá. So ní ò jẹ́ kó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó wu bàbá mi láti rán wa lọ ilé ẹ̀kọ́, ṣùgbọ́n nígbà tó kú, agbára ò sí mọ́. Àwọn family wa dẹ̀ rèé, kò easy láti pè gúnrun nínú family pé èmi fẹ́ kàwé. Àbúrò mi tó wọ UI, kò sí wọn àbá dá sí fúnra ẹ̀ ní ó ń hustle ó ń. So èmi, nítorí pé ajákàndá, kò sí iṣẹ́ ọwọ́ tá a lè ṣe, kò sí ní tá a fẹ́ ṣe. So but a ṣáà dúpẹ́ pé Ọlọ́run ń lò yín, Ọlọ́run tó wá ń lò yín ò ní padà lẹ́yìn yín, yóò dẹ̀ máa ràn yín lọ́wọ́ sí ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. So òun náà dẹ̀ rèé, kì í ṣe pé kò sí daddy àti mummy, ṣùgbọ́n ó ń gbìyànjú láti primary school. Tá a bá pè pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, primary school tá a lọ rèé, secondary school tá a lọ nìyẹn lọ́dà side. So ká tó sọ ọ̀rọ̀ institution, but kò ṣàgbára, kò lè lọlé, kò lè lọlé. Ó ti àtijọ́ tó ti ń sọ ọ́ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín sá, lórí I'm short of words. Ẹ ṣé gan.
A fọpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ a fọpẹ́ fọ́lọ́run.
Ẹ ṣé gan sir.
Kẹ́ take care.
Yes sir.
All right. Ẹ máa rọra o. Ẹ pẹ̀lẹ́. Àánú wọn ṣèèyàn púpọ̀. Ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi ẹyinjú àánú fún láti dìde ìrànlọ́wọ́ fún wọn, kò sí ohun tó burú ńbẹ̀ tó bá gbé ìgbésẹ̀ láti ṣàánú fún wọn. O lè kàn sí mi, o lè adopt wọn gẹ́gẹ́ bí ọmọ láti máa tọ́jú. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV àtẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nínú wa, tí ẹ̀ ń nawọ́ ìrànlọ́wọ́, tí ẹ̀ ń nawọ́ sí wa láti ṣe agbátẹrù àwọn ohun tá a gbé dání. A mọ rírì yín o, a mọ̀ọ́re. Gbogbo àdúrà táwọn èèyàn wọ̀nyí ń ṣe yóò mọ̀ yín nítorí pé inú ire lẹ ní. Inú ire tẹ́ ẹ ní yìí yóò sì máa ṣínà lànà fún yín, yóò máa yọ yín náà nínú ewu gbogbo. Bẹ́ẹ̀ ni yóò rí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Ìkórè àgbà tí ìjọ Sẹ̀lẹ̀ Gospel, ẹ wá ká jọ ṣe, ẹ̀yin níyọ̀ ayé. Lábẹ́ fàmì òróró yan wòlíì Ruben Àyíkọ́rẹ́, gbogbo ènìyàn lápè.
Ọlọ́run olú ìjọ mímọ́ ṣe tó fẹ́ bá wa dábàá jẹ̀mú. Ayọ̀ ayérayé o. Nípasẹ̀ pẹ̀ lórí ìwòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́ ti CCC. Òkè Ìràpadà Sẹ̀lẹ̀ Gospel. Nínú ìkórè àgbà ti 2023. Lọ́jọ́ Sunday 26th November. Ẹ̀yin ní iyọ̀ ayé. Ìsọjí alágbára ọ̀sẹ̀ 3 ló máa bẹ̀rẹ̀. Tuesday 7th November. The Tuesday 21st láago 9 òwúrọ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ Sunday láti 11th November. The Sunday 26th November. Ẹ̀mí àwọn wòlíì ṣe tó fẹ́ fi òpin sí ìkorò láyé onímọ̀júmọ̀ èèyàn. Nínú ìkórè tọdún yìí nípasẹ̀ ìfàmì òróyàn. Ọ̀pọ̀ ọ̀rọ̀ sí Ọlọ́run aláàyè àtàwọn olórí ẹ̀mí gospel. Wòlíì Rúbẹ́n Àìkọ́rẹ́. Wọ́n máa súre fún gbogbo èèyàn. Sunday 26th November. Bí ìsìndúpẹ́ ìkórè yẹn. Látàgọ́ 10 òwúrọ̀. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Òkè Ìràpadà. Sẹ̀lẹ̀ Gospel. Tó wà ní Adéọ̀sùn Zone 2. Life School Àwọ̀tán Apẹ̀tẹ̀ Ìbàdàn. Òní nírírí ìkorò mọ́ gbà bẹ́ẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.